تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان وجل بعزه عن كل وصف يقدر بالعقول وبالعيان. وهذا كله في الله يفنى.
Àwọn àgbàlagbà wa tí wọ́n bí wa, wọ́n ti ń sin lọ́hùn fún o tó bí wa, àwọn alájókòó tì í.
كرمكم الله.
Àwọn bàbá tó ṣẹ̀ wálẹ̀, àwọn alájókòó tì í, tí ń já sí pé bẹ́ẹ̀ yẹn bá kọyán àwọn kéré kò lè rọ́dọ̀ Ọlọ́run dé.
الله. كرمكم الله.
Ṣé lóòótọ́ Ọlọ́run ló sì mẹ́ni ẹ̀? Ayé tá a wà nú ẹ̀ yìí tìmùtìmù ní pílò, gbogbo wa ń bẹ nú ẹ̀ ni ó di gbangba wájú Ọlọ́run ká tó mọ̀ pé lágbájá lè yàn. Àmàláyé ní ìyẹn á sá máa gbéra wa léèyàn so. Ee, àwọn náà wọ́n dé yìí, á àwọn náà wọ́n ń bọ̀ wá yìí, ó àwọn tọ́lọ́run gbé á máa síbẹ̀. Torí pé nǹkan ó ṣe ju àlìkìyàmà. Àmì ìdẹ́ ń ṣe ràbàràbà fún láyé ní ẹgbẹ́ bá déwájú Ọlọ́run, ipò tí ọ̀dà lẹ́bàá wọn. Òun làwọn bàbá tá a jókòó tì yìí, wọn á ní ẹ má fàdúrà lẹ̀. Àwọn bàbá tá a jókòó tì yìí ọ máa sọ fún yẹn pé kò sí tọ́kápá Ọlọ́run tọ́tayọ àdúrà. Ẹ̀yin bàbá tẹ́ ẹ bí wa, tẹ́yìn ti kéwú ńgbà tí kéwú níyì, kì í ṣe kéwú tòní yìí tí kálukú lálà sí àwọn tàná yìí.
الله.
Ẹ ti ṣe hídímá fáwọn àfáà yín ńgbà tí hídímá wúlò. Gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ àwọn àfáà yín ti mú yín ńgbà tí gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ máa mọ́ máa kéwú tí fi ṣe ríire.
كرمكم الله.
A lo ìgbà kan pé àfikẹ́ wọn máa ṣe hàn. Bá a ti jókòó yìí nísìnyí tá à ń ṣe wá sí i lọ́dọ̀ àwọn kan nú àwọn kéwú nọ́nsẹ̀nsì ni. Lọ́dọ̀ àwọn tẹ́rí wọn yí tẹ́rí wọn ò pé nọ́nsẹ̀nsì nìjòkó wa yìí lọ́dọ̀ wọn. Kéèyàn máa worú àwọn bàbá wọ̀nyí láàrin wa. Ẹ wò wọ́n ti dá àwọn wọn bí a. Kí wọ́n máa sọ pé ìjòkó bídíà ni wọ́n jókòó. Sẹ́ẹ̀dì pé ti kéwú ńgbà tí kéwú dáa. Àwọn bàbá wa wọ́n lórí inú wọn lọ tako tòde wọn.
الله.
Bó ti rí nù. Mo kí àwọn bàbá torí kí n bá ta gàgàgà bàbá ti kúrò mí ń bò là ń lọ rí.
Lọ́mọ ṣe fàdé yìí.
À ń lọ ní à ń lọ fàdé yìí.
Kálá.
À ń bẹ lọ́dọ̀ ọba Jàfó Sùlẹ́imánà Ibà oníbẹ̀yẹ̀kùn lánàá. Ẹ̀yin jàmáà tá a wá bá ní àwọn wáàsí ni wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀ ni àdúrà ló débi sí ní kèmí wá sí.
كرمكم الله.
Àwọn wáàsí lè rí wọn. Àmọ́ lẹ́yìísà kullu nabiyyin mursalun.
الله.
Gbogbo ànábì Ọlọ́run kọ́ ló jíṣẹ́. Ó fún wọn jura wọn lọ. Ọlọ́run wá ń júwe nǹkan yẹn lára ayé náà. Ó lè kàwé, èmi náà kà á. Mástà ni ọ́, mástà lèmi náà. PhD ni ọ́, PhD lèmi náà. Ọlọ́run máa wá sọ fún yín pé tí n fi ń jọ́ Ọlọ́run mọ̀ fẹ́ kẹ́ ẹ máa rí láàrin ara yín.
Ọ̀kan wà lálùbáríkà jù kan lọ.
الله.
Inú àwọn tọ́lọ́hún fi ń jọ́ lọ́hùn nù bàbá wa kí ó Ṣọlá. Báwa bàbá wa àáfàá wa àgbà kí ó Ṣọlá tí mo jókòó tì Ọlọ́run mọ́ alálùbáríkà wọn ẹ̀ wọ́n ti jókòó ṣe pé wọ́n balance. Àwọn kan bẹ déédéé éjì méjì ni wọ́n jókòó tán wọ́n tó wá sí báyìí. Nígbà wọ́n ṣe báyìí kò tẹ́ wọn lọ́rùn, ọ̀pá tí wọ́n ń tẹ̀ wọ́n wá fi lé ibi àgbàrá yìí tí ń fi ń júwe pé ọ̀sálàáfíà tó nǹkan. Ẹ wàá wá Ọlọ́run sáàrin wọn. Èyí ṣe tí bàbá wa kí ó sọ good stand, èyí ṣe tẹ́ni ìní tí ń gbọ̀n lórí bó ti tún jòkó náà.
الله.
Ọlọ́run kì í sì ṣàbòsí. Gbogbo ẹ̀yin àgbàlagbà, bàbá wa àgbà fún gbogbo ráàtì bí gbogbo ntọ́lọ́run ṣe fún yín ẹ̀ nípàdé ìbànújẹ́ mbẹ́.
آمين.
Bàbá wa kí ó sọ lá ní ọ̀gá àwọn nù ó, ẹwà àwọn tàná, àwọn tàná la jókòó tì yìí o, ẹwà wọn ti gbà fúnra wọn. Àwa tòní a ti ya ẹ̀hànà gan. Àwa tòní, àwọn tòní, nǹkan ti dé, àgbà fúnra wa mọ́ rárá. Kọ́dà àwọn tó kọ́ wa míì, àwọn ètò inú àwọn tí wọ́n kọ́ ti ń takò àwọn tó kọ́ wọn ní tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ láyéláyé. Ọmọ kéwú ti ń fèsì àfa nígbà táyé dojú dé tán. Ìbẹ́yìn la jókòó tì là ń káàkó yìí nísìnyí. Àwọn ọmọ kéwú ò ti sè wọ́n mọ́ nísìnyí. Ọmọ kéwú ti ń fèsì àfa rẹ̀ ń sọ pé ti ń wí ọ̀dà. Àfa náà ń pè ní tọmọ kéwú wí ọ̀dà. Kọ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lánàá bàbá wa kí ó ṣọlá, ẹ̀yin àná náà ni ẹ̀yin lẹ sin àwọn tànà, ẹ̀yin lẹ ń bomi sáwọn tànà lọ́wọ́ tí wọ́n fi ń ṣàlùwàlá. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ nìkan jẹ́ nìkan lọ bẹ́ẹ̀ bá wà máa kọ́ lọ́wọ́ àfáàndá sàláàtì rahimahullah.
رحمه الله تعالى.
Ọ̀rọ̀ yẹn máa ń dùn mọ́ mi púpọ̀. Kéèpù ọ̀tá nínú mọ́tò kẹ́yẹ̀ wá pé kí ló wí dírẹ́bà ẹnu dájì Ọlọ́run yóò lépo tán sáà lómi nínú ọkọ̀ ọ̀rọ̀ omi sí i. Sáà jura wa lọ. Rọ omi sí i máa gbé èso lé, àmọ́ bí n bá ti ń délé tí mo sọ̀kalẹ̀ lọ́ọ́ jó omi òun dànù lọ́ọ́ ra epo.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀pọ̀ bá tán bá wà ń dì nísìnyí á sùnú dájì ni.
الناس يا ليت قومي في الدنا علماء.
Gbogbo ẹni tí ń wòkè láàrin wa irọ́ ní ń pa tí ọjẹ́ ní ń wá.
الناس يا ليت قومي في الدنا علماء.
Gbogbo ẹni tí ń sọ pé sọmọlẹ̀ ń wá ẹ̀fílẹ̀ á sọ̀rọ̀ yín fọlọ́hún. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fọlọ́hún? Wọ́n ń bú yẹn lórí ọ̀rẹ́ ọ̀rẹ́ rìn ọlọ́fẹ́ sọ̀rọ̀ fọlọ́hún. Àwa tá a béèrè ibi owó tí ń wá mọ́, àwọn tá a jókòó tì yóò pé Ọlọ́run owó ló wá fún wa yìí, àmọ́ bí ó ti rí sẹ́mi èmi rẹ̀ ń béèrè ibo lówó ti wá. Èèyàn lòun lọ etí ká fọ wá kó kásẹ̀tì dání seven door kádàrá kóòtù ọ̀run ń wá ń pè nù inú etí ká fún yàrá ẹ ló sínétọ̀ àdúrà yín gẹ́gẹ́ là ń ṣe lọ́wọ́ ń sì wo bọ́ọ̀lù.
الناس يا ليت قومي في الدنا علماء.
Àwọn àtàná. Àwa wo àárín wa, àwa rí pé èsè tó jí ó rí bẹ́ẹ̀. Bàbá wa Akínsọ́lá, ẹ̀yin tàná ẹ̀ ń ṣe wáàsí sí hàn lára yín. Àmọ́ tòní à ń ṣe wáàsí fún yín kọ̀ hàn lára wa gẹ́gẹ́ àwa gan ò practice ẹ̀.
أهل التقى والتقى أخيار في الناس.
Bó ti rí inú ajé náà.
أهل التقى والتقى أخيار في الناس.
Àwa wo àfa wa ń wòrìn tí ń bẹ lẹ́sẹ̀ àfa àgbẹ̀ sáàfà nìyí. Awọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu àfa wa ń gbé sáàfà nìyí. Awòrìn tí ń bẹ lẹ́sẹ̀ àfa àwọn òpè sáàfà nìyí. Àwọn tànà wọn yege la ilaha illallah. Àwọn tànà la jókòó tì yìí o. Àwọn bàbá wa lórí rátìbí, àwọn bàbá wa kí ó Ṣọlá, gbogbo àwọn àgbàlagbà ẹ wò wọ́n tẹ̀léra wọn lẹ́yìn wa. Àwa tòní ò sí bẹ́ẹ̀ mọ́, tọ́lá àgbà fúnra wa. Òòjù mi èmi òjù ọ, ẹni àjù yìí sì ń sọ pé àjù ẹwẹ̀sẹ̀ Ìtún kọ́ lọ́lọ́run bá ọmọ pé mo jù ọ́ lọ ní gbogbo nǹkan. Òun sì sọ pé kò jù mí kílíkílí kò jù mí lọ. Kí ló fi jù mí lọ? Oṣù 11 náà lọ́gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni rí ọba wa dàrú oṣù 11. Oṣù 11. O lè ba téèkú.
أهل التقى والتقى أخيار في الناس.
Afa Alájì wa Ọ̀dẹ́bísí, mo tún wá kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Afa wa ráyè ẹwẹ̀ kọ́ lára Ọ̀dẹ́bísí. Ah, ó nínú ó ní ẹ máa sọ pé bàbá àdínì. Ẹ̀wọ̀n kan bàbá àdínì ni ẹ máa pariwo, ẹ má pariwo tòun. Ẹ̀wọ̀n máa rí bàbá tó tọrọ ọmọ ẹja tọrọ ọmọ àbábá àbí ká tọrọ ọmọ rí. Ẹ ẹ kéèyàn tọrọ ọmọ rí. Ànábì Zakariya.
عليه الصلاة والسلام.
Ọ̀dẹ́bísí ọ̀dá ọ̀rọ̀ lẹ̀, wọ́n sì bí mi lọ́rọ̀, àmọ́ kí n tó bọ́ bí ọ̀rọ̀ tó bí mi kì í ṣe kákàkà kí ọ yẹ kéèyàn ò fi ọ́ sí wáàsí. Ó ní ẹ dákun, bàbá àdínní ni ẹ máa dáko, ẹ má da òun kọ́ bàbá àdínní. La ilaha illallah. Ẹ ó ní èmi kọ́ mọ làpọ́nlé yẹn o, bàbá àdínní ló ní o. Ẹ wọ́n máa rí. Ànábì Zakariya.
عليه الصلاة والسلام.
Ń tọrọ ọmọ, ń tọrọ ọmọ, ń tọrọ ọmọ. Ọlọ́run wá fẹ́ ròyìn ẹ̀fà nẹ́bí Muhammad.
صلى الله عليه وسلم.
Ah, mo ṣe bẹ́ẹ̀ yóò bú ẹ̀mí ti lórí.
صلى الله عليه وسلم.
Ah, Ọlọ́run ní ìwọ ànábì. Díkìrù rahmati rabbika abdahu Zakariya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá wa kí ó sọ lára ọ̀rọ̀ rẹ̀, òun ló yẹ kó tẹnu èèyàn jáde àmọ́jọ́ tá a kú. Lọ lọ́rọ̀ rí lẹ́nu. Nìkan kan ò sí lọ́dọ̀ ẹnìkan tó lè ṣe fún ọ àfọ̀dọ́ Ọlọ́run. Ntí ó sì sí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìlú Òṣòdì tí mo wà lónìí táwé ó di 19. Ntí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ ẹ̀dá kan. Irọ́ ni gbogbo wa ń pa káàkiri. Ẹlòmíì ò fi làákàyè tó lọ lè gbé yọ ẹ̀gbọ́n àfa ti sí wá sí. Ó ní tí ò sí lọ́dọ̀ Ọlọ́run. Yọ máa wí ní ṣé nǹkan kan bẹ tí ò sí lọ́dọ̀ Ọlọ́run. Yẹn ńlá yẹ ọ. Nítorí wọn bá ní fún ọ kò sẹ́ni tó lè fún ọ. Ìtumọ̀ ẹnu. Ṣé bọ́lọ́run lè sọ gbogbo wa ilé Ọ̀tẹ́dọ́lá? Èyí ṣe tí ò sí. Ọlọ́run lè ṣe gbogbo wa ibi Tinubu bàbá pírẹsidẹ́ǹtì. Ọlọ́run ò ní ṣe. Àwọn tó lè ṣe pọ̀ lọ́dọ̀ ẹ̀ àmọ́ kò ní ṣe. Bàbá wa kí ó sọlá. Níta bá tẹ̀ kọ́ wa nù. Ọlọ́run jẹ́ wá ròyìn ẹ̀ fún, jẹ́ ròyìn ẹ̀ fún ọ̀rẹ́ mi.
ذكر رحمة ربك عبده زكريا.
Ọlọ́run ní ẹrú mi kan bẹ Zakariya ìwà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo fẹ́ ròyìn ẹ̀ fún ọ. Kí ló wá rí?
إذ نادى ربه نداء خفيا.
Ọ̀rẹ́ mi ní ọmọ bàbá àdínì. Anabi Zaka ọtọrọ ọmọ tọrọ ọmọ Ọlọ́run ò tí ì dá lóhùn. Ọba àrà Ọlọ́run wọlé abẹ́ asọ́lé yìí gbogbo ẹ ti ń sunkún ọmọ láàrin yín ní Ọlọ́run dá yín lóhùn.
إذ نادى ربه نداء خفيا.
Ọlọ́run nígbà Zakariya Zakaraya lọ́dọ̀ àwọn Kírísítẹ̀n ńgbà tí ń pe Ọlọ́run, ẹ wá wo bó ti pẹ́ Ọlọ́run o. Nìdá ànàkọ̀fíyà ìpè ní kọ̀kọ̀ kéèyàn bọ́ sí kọ̀kọ̀ pé Ọlọ́run ṣàánú mi, jọmọ tèmi náà bẹ́gbẹ́ mọ́ Ọlọ́run ní jẹ́jẹ́. Ànábì Zakariya ń bẹ Ọlọ́run báwọn. Kí ló wá wí?
قال ربي.
Ọ̀dẹ́bí sí Ànábì Zakariya ó ní rọ́bì.
إني وهن العظم مني.
Washta'ala ar-rasu shayban.
واشتعل رأس شيبا.
Yóò jẹ́ wáṣ.
واشتعل رأس شيبا.
Walam akun Àrí àsápajúdé o, wọ́n á gbé ọlọ́dọ̀ bàbá ọlọ́sàn yìí. O tún wá sọnù, Ọlọ́run tún bọ́ ọmọ ọ lọ́wọ́. Kí ni bàbá ọlọ́sàn yìí ọ̀sán fún ọ? Sọ ipa kó tó gbé dání ní sọ̀rọ̀ ni, irọ́ ní pa ẹ̀yìn lẹ̀ yájú. Èyàn ṣe kó kọ̀rọ̀ tó wá gbọ́sàn yìí dání báyìí. Òun wá bẹ ń kọ̀rọ̀, kò sì sí ná. Pákó tó gbé dání ni wọ́n ń wò. Bàbá tóun tún fi yín jẹun, kò sì gbowó kékeré bíi 1 million, bíi 2 million. Ó ti kí kíní sẹ́kẹ̀ẹ́ bèbí kíní fèrè tí máa dún lára bèbí níbẹ̀ lẹ́kẹ̀ẹ́ wọn. Kò sí kíní pákó wọn ò ní sọ kankan. Àwọn agbèdá ni ẹ̀yin náà sì gọ̀ ẹ̀yà jòkó ẹ̀dá ni wọ́n á fatẹ́gùn sí. Ó ní ọmọ sọ tó bá wá. Bàbá náà ní sọ òun náà ní dùn. Ọlẹ́ni tí ń lé ẹ máa wúrọ́.
قال ربي إني وهن العزم مني.
Bàbá wa kẹ́ ń sọ̀rọ̀ lá Ànábì Zakariya, ẹ dákun ẹ kí mo ṣe Ọlọ́run pé Allahu Akbar.
الله أكبر.
Kò sí tó tó la ilaha illallah. Kò sí tó tó mọ́láyé. Bọ́lá wa ń lọ, òun tẹ̀síbá rẹ̀ ọmọ fa. Ọba ní tó wí mọ́. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ó sì mú onísáwì ìwọ náà jòkó nulẹ̀ rẹ̀. Sọ jẹ́ sàrìtà ohun èdè ẹ ṣe la ilaha illallah kí wọ́n tó kátó lọ kásùbà wàá máa dájọ́. Ntọ́ bá wù ọ́ fi sùn lọ́dọ̀ Ọlọ́run. Òsè yìí o, àwọn olùsí ọwọ́ ajẹsàrìtà ọwọ́ bọ́ fàràǹdà màjẹ kan mú mi nígbà tí àmọ́ ìwọ wọn kọ̀kọ́ mú.
قال ربي
Ànábì Zakariya, bàbá akẹ́wùsọ̀ ọ̀la, ó ní wọ́n Ọlọ́run ọba mi.
إني وأنا العزم مني.
Ìwọ náà wo bó ti rí, ó ní ìní ọ̀rẹ́bísí wàhánà lè asùnmọ̀ mi nì. Ìwọ Ọlọ́run, egungun mi ò lè ṣiṣẹ́ mọ́, egungun mi ti lẹ̀. Ṣé egungun là á fi sun ọmọ? Béèyàn ò léegun, àwọn ìyá yìí ó kókó lọ́dọ̀ olú ẹ̀. Bọ́ ọ bá ń bá ìyàwó rẹ̀ ṣe nǹkan kan nípa afẹ́sùn ọmọ tó wá ń pè é, èyàn agbọ́dọ̀ máa wá kí èyàn agbọ́dọ̀ máa bí mo ti tóbi tó títóbi rẹ kọ́ ọ dàbí irin lérí ẹ̀hún gan làwọn láìkì.
إني وهن العظم مني.
Ah, Ànábì Zakariya ní wọ Ọlọ́run, egungun ti dọ̀lẹ́ nú ara mi.
واشتعل الرأس شيبا.
Ẹlẹ́ẹ̀kejì nù ni wàṣíjà alára àṣìṣe ìbàn. Ìwọ Ọlọ́run, gbogbo eré mi tí ó ti kẹ̀ fún ewu ní bámu yìí kò sí dúdú mà.
ولم أكن بدعائك ربي شقيا.
Bọ́ ọ bá bẹ́ẹ̀ ṣàdúrà ní ọkọ̀ọ̀kọ̀ wà lára rẹ kó lè mọ̀ pé bóyá àdúrà rẹ ó gbà. Ìmánì Ọlọ́run pé mo fẹ́ bí Ọlọ́run yóò sì gbà. Àmọ́ tó bá ti ń dá òtún pé láìláìláìláìwò wọn ni a máa fà ní láìláìláì ní àkàlà jíkì ní nfà tí wọ́n jẹ́ mọ̀kàlá mi lérí wọn kọ́ kankan tí wọ́n yẹ kú. Àdúrà rẹ ò ní gbà mọ́.
ولم أكن بدعائك ربي شقيا.
Ànábì Sàká ní fún mi lọ́mọ, ọmọ tèmi tí wọ́n máa ránṣẹ́, ọmọ tèmi tí wọ́n máa pè tí wọ́n máa dáhùn, ọmọ tèmi tí wọ́n máa jáde mí bí n bá sí nlé. Ẹ̀rí pé ẹni wọ́n bá bímọ ẹ̀ lè bu lẹ́yìn ni. Ẹni wọ́n bá bímọ kò sí aláyẹ ní ó lè bu lẹ́yìn. Bọ́mọ rẹ̀ ọba lè jà yóò máa gbé ẹ ẹ ẹ kẹ́ni kankan máa búyà mi o, kò lè jà àmọ́ yóò fèsì. Gbogbo àwọn tá a bímọ ọlọ́mọdé àmọ́ sáré wọn.
آمين.
Ọlọ́run wá wo Ànábì Zaka, Ọlọ́run wò ó nígbà tó wá dọmọ 160 ọdún. Ànábì Zakariya ọdọmọ 160 ọdún, which is 120 years.
عليه الصلاة والسلام.
Àmọ́ kó tó di pọ́lọ́run lọ ọmọdé ń sọrú ọmọ wo lòun fẹ́. Bí wọn náà bá sùn pẹ̀lú ọkọ rẹ, báwa bá tiẹ̀ ń ṣe hàràhàrà tọ́lọ́kùnrin mi ò nídìí ìwọ ọlọ́kọ̀ọ́kọ́ dàdú ẹgbó náà bá àfa wa ni a máa ká máa dà níyàn. Ẹbí mi náà mo ti wẹ̀, mo ti ṣe gbogbo ẹ̀. Ẹ ní sùúrù, ẹ má hàbílẹ̀ kan náà. Ọlọ́run afẹ́ sun wọn ọmọ. Ó rí ọkùnrin láàyè ó rí tí wọ́n máa gbé omi mu láìsí kọ́ọ̀pù lẹ́nu ẹ̀.
وإني خفت الموالي من ورائي.
Obìnrin ń sáré ẹjẹ́ àdàníyàn, ọkùnrin ń sáré yá bẹ̀rẹ̀ kéwú.
وإني
Lẹ́kọ̀ọ́ tá a wà yìí, ẹ̀yin àgbàlagbà, wọ́n ní wa inni khiftul mawaliya min wara'i. Ìwọ Ọlọ́run ẹ̀ wá ń páyà kì í bímọ o. Gbogbo ẹni yòówù ti bẹ láyé tí ó bá sáré ọmọ tó bí, ó lè jèrè ẹ̀. Sàká ìbímọ ń sì ń páyà kalẹ̀ fáwọn ọmọ tí ò tí ì bí. Wọ́n wá bímọ sọ́ọ́lẹ̀, àwa tó sáfù wájú, ọmọ rẹ náà tó sáfù, yarí níbi mẹ́rin bẹ létí ọmọ rẹ ní sáfù wájú, àwa lọ ọ̀rọ̀ mọ bí. Nígbà tún ọmọ rẹ kejì náà lẹ́gbẹ̀ẹ́ lọ, ìwọ náà lọ bá wọn, wọ́n ló bí àwọn pàǹdùkú ọmọ wọn nì, òun tún lu mú lọ́nà méjì, ó tún fi rin ha, òun náà tún bẹ wájú lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, wọ́n ń gé fáti, àwọn náà tún sáámi. Ọmọ tiẹ̀ lu tíbi mẹ́rin bàbá, ó sì yájú kalẹ̀, ọ̀ ń bọ̀ láàrẹ jẹ́ ni ayé rẹ̀ ń bàjẹ́ látọjú ẹni.
وإني خفت الموالي من ورائي.
Àwọn ní bẹ̀rù generation tí ọmọdé lẹ́yìn mi bá símá ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run òun wá ní o wàkánẹ́tì múra àti
ákìrà.
وكانت امرأتي عاقرا.
Bàbá wa kí n sọlá, Ọlọ́run jẹ́ mi yóò gun àárín yín pẹ́.
آمين.
Ó ní ìwọ Ọlọ́run, ìyàwó mi sì ní àgànní kò gbọ́ pa látàárọ̀ dalẹ́ rí. Ẹ wò ń sọ fọlọ́run, èyí ṣe tó lè ṣe tó lè sọ tí ń ṣe ọ́ fọlọ́run, èyí ṣe tó lè rọjú tó rojọ́ tí ń ṣe ọ́ fọlọ́run. Má jẹ́ wọ́n ba ìmánì rẹ jẹ́, má jẹ́ Ìsìlámù rẹ ó bàjẹ́. Bá a bá ti kú, mo fẹ́ lọ́ọ́ tún ṣe òsì mà. Ájì tó lọ, ájà tó ṣe, dákun má jẹ́ ó bàjẹ́ látara à ń tojúbọ léka. Ọlọ́run náà ni ó pe gbogbo wàhálà tá nẹ́bí rí, Ọlọ́run ló pe gbogbo ìdààmú tá nẹ́bí rí, Ọlọ́run ló pe gbogbo fìtínà tá nẹ́bí rí, Ọlọ́run ló pe.
وإني خفت الموالي من ورائي.
Ajẹ́tùmọ̀ bí.
وكانت امرأتي عاقرا.
Ẹ̀yin Èkó, mùsùlùmí tí ń bẹ lẹ́kọ̀ọ́ tí ń bá ń gba àwẹ̀ bọ́lọ̀ ti ní àgbà, àwa tá à ń bẹ́ lọrin, bọ́lọ̀ ń bá fà wá ní ládàá 1 million, 10 million ní ládàá tí ní. Torí pé bẹ́ẹ̀ wo bẹ́ẹ̀ wọ̀ tún ẹ bẹ́ẹ̀ lè rẹ́ni ọyọ ọmú bóde láwọn ọmọ jákujàku.
وإني خفت الموالي من ورائي.
Àwọn ọmọ tó ti pa àwọn tó bí wọn gan hòhò ni wọ́n rìn dẹ́kọ̀ọ́.
وكانت امرأتي عاقرا.
Alo ayé kan pé òhò bẹ̀rẹ̀, òhò obìnrin bẹ̀rẹ̀ láti gbá àyà, gbá àyà wọn náà wọ́n wá ń yọ ọ́ lẹ̀ lónìí. Ẹlòmíì ò tún wá kò fẹ́ sí ara rẹ̀ mọ́ nínú ilé, ìwọ́tọ́ lọ́hùn kò ní wọ́tàmẹ́lọ̀ ọ̀fẹ́ tó kì ní ike ọ̀dà yìí, ọ̀tún wá yọ ọ́ kalẹ̀ ń patí báyìí. Kálukú wá ń wọ̀ pé ẹ̀rí lérí ibú. Gbogbo ẹni tí wọ́n á ń wọ̀ lórí Facebook ẹnìkan ṣàdúrà fún wa pé àà eléri ibú wo ni a nìyí wàá dúró eléri ibú tí wọ́n nìkan gbà yóò sì sẹ́.
وإني خفت الموالي من ورائي.
Àbá kí n sọlá, Ọlọ́run ṣe é pẹ̀lẹ́pẹ̀lẹ́.
وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا.
Ẹ wá gbọ́ ọ̀rẹ́ bísí, gbogbo ẹ̀yin àfa tẹ̀ ń bẹ́ ń jòkó. Saka alayhi salatu wa salam.
والسلام.
Ó ní wọ́n Ọlọ́run.
فهب لي
Wá ta mí lọ́rẹ.
من لدنك
Látọ̀dọ̀ rẹ, látọ̀dọ̀ rẹ ìwọ Ọlọ́run.
وليا.
Ààyò ọmọ ni o sì fún mi Ọlọ́run. Bàbá akéwìsọ̀lá, ẹ wò nǹkan, ààyò ọmọ ni kò fún mi. Ọlọ́run wo sàkárà.
يرثني.
Ọlọ́mọ tí ń fẹ́, ọ sọ̀rọ̀ ọmọ tó ń fẹ́ ni, ọ sọ̀rọ̀ ọmọ tó ń fẹ́ fọlọ́run ni. Ìwọ obìnrin tó lóyún, oyún doyún ọ̀sẹ̀ kan, ìwọ lọ́lọ́ ta kúwájú olórin yìí, ara hayin hayin ara ara pẹ̀lú ọmọ nínú oyún nù. Òun kúrú ọ̀ǹga. Kí lọmọ tó fẹ́ bí ẹ̀rù ọ̀bà ọ ni. Ẹlòmíì ń fọmọ lọ́mú lọ́wọ́ nísìnyí, o lè ní fúnlọ́ ní tọ́jú. Ẹlòmíì ọ̀daràn ní tọ́jú, oyún ọ̀daràn ló gbé sínú. Ìwọ tó wàá mọ̀ kò sí tó lè yí nǹkan padà àfàdúà, kí ló dé tó ládùúà lọ àsàlátù yín ọbí àfa àfa mi, irú àdúrà wo ló yẹ kí n máa ṣe? Àfọ sọ fún ọ. Gbogbo ẹ̀ náà kọ́ ni jóò.
Gbogbo ẹ̀ náà kọ́ ni á jẹ́ àtúndì lọ lé ọ̀wù. Ẹran ti sàárè. Àwọn ọmọ ìyá wa kan bẹ ní tẹ́lifísì, tẹ́ bá dé itẹ́ bí wọ́n ti kún bẹ̀ tó tẹ́ bá ní asalaamu alaykum ya ahlal kubur, ọ̀sẹ̀ tí ó dáhùn.
لا إله إلا الله.
Ìjọ kan wá ń bọ̀, àwa náà lọ ìjọ yìí wọn.
فيا هذا
Abáyé mo pè ọ́, mo pè wọ́n tó ń wò mí nì.
سترحل عن قريب.
Ìrìn àjò tiẹ̀ náà láìpẹ́ ni, torí pé àpẹ́ tá a fi ń kú mọ́.
سترحل.
Ẹ̀mí wọ ògùn bí àwọn bàbá wọn yẹn. Àwa tò ní ẹ̀mí wọ ògùn bí wọn mọ́. Ń bẹ nínú àwọn sàwáwù wọn 120, 100, kọ́dà 130. Àwa tò ní láti yé yìí kọ̀sán 100.
فيا هذا.
Ẹ bá ti lọ gudugudugudu lọ 70, ẹ bẹ́ lọ gun 80, ó di wì.
فيا هذا سترحل عن قريب.
À ń kọ̀rí bí ńlá fáwí láìpẹ́ wọn náà orin ìrìn àjò tá a gbé wọn lọ tẹ̀wọ̀n, ó gbé wọn náà rìn.
إلى قوم
Ibo náà máa wá lọ rí ìlà káwọ́mí ọ̀dọ̀ àwọn ìjọ kan.
كلامهم سكوت.
A sì ń lọ rí.
إلى قوم كلامهم سكوت.
Ọ̀dọ̀ àwọn là ń gbé ọ lọ, bá a bá ti gbé ọ ní tí wọ́n ju ọ̀nù kó sí, wọ́n sọ ọ́nù píkọ̀pù. Wọn ò ní ju ọ̀nù jíwa gan. Àwọn àmà ni wọ́n máa wí ni báńú àwọn máa fi kọ́kọ́rọ́ jíwa gan sí. Ẹ ilọ́sì tó ẹ a máa tì í, ó máa dáhùn. Ilọ́sì ni ẹ gbé wọn sí. Gbogbo wàhálà tó ṣe, àwọn ọmọ rẹ ní ká má gbé ọ sínú jíwa gan. Wọ́n nítorí pé nígbà tí wọ́n ń wẹ̀ ó ń bleed. Kẹ́jẹ̀ yẹn mọ́ kan, wọ́n dẹ̀ ní gbogbo síìtì tó wà ní jíwa gan white ni ẹ wáyé.
إلى قوم كلامهم سكوت.
Ẹni ó wá ṣòfò jù láyé ẹbí mi, ẹni ta ni ẹ̀yin Òṣòdì? Ẹni tí ò kí wákàtí márààrún, ayé rẹ̀ bàjẹ́. Wákàtí márààrún dandan ni. N tó mú lọ́dọ̀ Ọlọ́run, property rẹ nu.
Allah.
Gbogbo létọ́ ọ̀rà sí Banana Island, wọ́n tà ní àwọn ọmọ wọ̀nyí. Ẹ̀ tí ìrọ̀mọ́ tó ta odidi lé, kokéènì lé mu tán.
إلى قوم كلامهم سكوت.
Èyí tí ó sì mú kokéènì, àní mo ní mọ́tò kan, mo fẹ́ ra Lamborghini 700 million. Bọ̀dá yìí ẹ̀jẹ̀ àtàlé ẹ̀jẹ̀ àtà o, wọ́n ta nù, wọ́n sì pé ó ńlọrọ̀ Lamborghini nù 700 million. Tẹ́nìkan ògùn nínú ra wọn. Ìwọ bí ọwọ́ àti rówó, ìwọ ń dáhùn péré lọ́wọ́ nù sáré. Kí ló ka àwọn ọmọ? Ẹ máa kírun, gbogbo ẹni yòówù tí ò kírun kọ̀ ráyé wá, ayé asán lọ́wọ́. Ẹni tí ò bímọ kọ́ ni ẹni gbà náà wá ayé asán, ayé asán ò lọ́wọ́. Bọ́ bá kú àásìn, yóò rọ̀ ọmọ yóò bá kú, gbogbo wọ́ọ̀dọ̀ ọmọ ẹ̀ àásìn, bẹ́ẹ̀ sí òórùn ẹ̀ ní ọ̀pá wa.
تزود يا صديقي للممات.
Ẹ̀yẹ sọ bẹ́ẹ̀, ẹ nígbà náà nígbà tí ò bímọ, tani kọ́ máa lọ gbé sàrí, tani kọ́ máa lọ wẹ̀, ẹ jù lẹ́nu yàrá mẹ́. Gbogbo yín náà ń bọ̀ bá yá tẹ̀ fílẹ̀ tẹ̀ ń gbóòórùn tẹ̀ ń lọ ankásífì, ẹ kọ̀ọ̀kan máa wú fẹ́ẹ́rẹ́fẹ́, ẹ kú tán ni gbogbo yín.
تزود يا صديقي للممات.
Ọ̀dẹ́bí ni yẹ wá bí àwọn jàmáà ti ń gbọ́ wa léèrè kí lọ pa ní sèkalẹ̀ fúkúrí. Kí ni gáràdù rẹ̀ wájú Ọlọ́run gan? Àwọn kan bẹ wọ́n ṣe la ilaha illallah, wọn mọ iye táwọn ṣe mọ́ fọlọ́run. Àwọn kan bẹ Salatul Fatih ni kò mọ iye tó ṣe mọ́fà ní Muhammad.
صلى الله عليه وسلم.
عليه وسلم.
Àwọn kan bẹ àwẹ̀ ni níjọ́ wọn ti bí tó ti gbẹ́jú. Ìjọ kan àwẹ̀, ìjọ kan oúnjẹ, ìjọ kan àwẹ̀, ó sì fi darúgbó bẹ́ẹ̀ bàbá Akínsọ́lá, ó sì fi kú lérí ẹ̀. Kí lèmi rẹ ní.
تزود يا
Wọ́n bí ẹlòmínú sàrẹ́ pé mọ́ búkà yóò ní yé Ronaldo ọlọ́wọ́ gbẹ̀gẹ́ búrẹ́dì lọ́nà fún.
تزود يا صديقي للممات.
Gbogbo ńkọ ajẹ́kùnmọ́bí, gbogbo ńkọ bọ́ọ̀lù lọ́ha yányá, ẹ̀yẹ pé kẹ́ ní òǹdílé àríwá ní ká ìmáàmù mẹ́jọ kágbọ́ kí ló kọ́ wọn. Bàbá wa Bàbá wa Kéwùsọlá, wọ́n gbé irọ́, wọ́n dàkọ àwọn mẹ́jọ mí ní ọkà. Mi kì í máa ń kírun sódà bí mi kì í máa lọ kíjọ máa sọ̀rọ̀ kò jẹ́ kí n lè rántí àwọn ìmáàmù. Sọ wá lọ fíìdì lọ gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn Ronaldo tó fi mọ́kọ gbogbo wọn. O túmọ̀ yìí tí ẹlòmíín sì tún tarẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ ra pléyàsì kan, pléyàsì mo bá bẹ́ẹ̀ lówó tọ́ rà.
تزود يا صديقي للممات.
Ọmọ ẹ̀mí tó ń gbọ́ Bukhari Musa lọ́sọ̀dì ìlú ńlá ta wà nú ẹ̀yìn tàṣàwọ́ palẹ̀mọ́ bọ́ bá ti pajúdé ọ̀tán tiẹ̀ bá ọ.
تزود يا صديقي للممات.
Bọ́n bá ń pààyàn tó wà nú ẹgbẹ́ wọn ń pààyàn ọ̀yà họ kó túbà ìtọ́ pa òun náà tó.
تزود يا صديقي للممات.
Bọ́n bá ń bẹ nú ẹni tí júwe fún ẹ tí pààyàn fún yàn. Ọmọ ìyá mi rìvásì èyí tó ṣe wọn ti tó àlìkìyàmọ̀ ń bẹ àròjọ ìjọ tí ò sí àṣírí bíbò mọ́. Á wo ẹlòmíì wájú Ọlọ́run á sì ṣe gbèlè ẹkún á tún sunkún wájú Ọlọ́run á wà sí gbèlè. Eléré ẹbí àṣẹ ilẹ̀ jẹ́ ń bá wọn lẹ́yìn kọ̀ọ̀kan kò ní dààmú yín àyè.
فقم إن قيل حي على الصلاة.
Tọ́ irun rẹ̀ ń gbọ́n o.
فقم إن قيل حي على الصلاة.
Ajẹ́tùmọ̀ mi fàkún nkílà.
فقم إن قيل حي على الصلاة.
Àṣì ńlọrin ọmọ sí o.
فقم إن قيل حي على الصلاة.
Fàkún ọ̀dẹ́bísí fàkún abáni ìdẹ́lẹ̀ stand up.
إن قيل
Tí wọ́n bá ti sọ pé
حي على الصلاة.
ọgbọ́ làzánì tó ní hayya ala salat. Àfààní fàkún ìdẹ́lẹ̀ gbogbo tó ń bá ṣe pátì ẹ wo mọ́kà tẹ́ ń lọ nìní tẹ́lẹ̀ tẹ́ dé tẹ́ kan eyín méjì yìí ni gbogbo eyín ọ̀hún náà tìrìtìrì lẹ́fi sí tán. Èyí fi igbó sì mú sílífà, eyín sílífà tí máa ń sáyìn, èyí fi igbó sì sọ́ di dúdú. Eré ibú ọmọ ó tún wá mú mólì, ó mú ìhun sáàrì, ọwọ́ nílá òdùdù sínú Ọlọ́run ní ká yẹ ọ́.
فقم إن قيل حي على الصلاة.
Ṣé mùsùlùmí sì nìwọ yìí? Sáwọn tó bí wọ yìí, ṣé mùsùlùmí sì ní ọ? Ṣé mùsùlùmí nìwọ yìí? Ìwọ wọ yìí.
فقم إن قيل حي على الصلاة.
Wọ́n wá sọ ikú di méjì éèpìnì. Àbàyà wa wọ́n wá sọ ikú di méjì éèpìnì. Ẹ bẹ̀rù ikú má. Lóòótọ́ bẹ̀rù ikú ọ̀bá báyìí kí lẹ́ ń lọ bá lọ́dọ̀ Ọlọ́run ẹjọ́ bá yín lẹ́rù. Ọwọ́ ayọ̀bọ̀n wá ládùúgbò. Wọ́n lọ ó bì lọ́ǹgì. Ọwọ́ ayọ̀bọ̀n dé ó ní màá tu sí ẹ la. Ọwọ́ ajẹ́ pure water eléyìí ikú ọmọ.
فقم إن قيل حي على الصلاة.
Ọwọ́ àyà wèrè ká àdúgbò kálukọ́ máa pè wọ́ Ọlọ́run wọ́ Ọlọ́run èyí tó fi ń pa kínní kọ́lá kọ́ pa yìí kágbádùn sí tiwa yìí wọ́n wá ń tọrọ kú fún ọ. Ìyá kan ló sì bí ọ, bàbá kan ló sì bí ọ. Èyí sì tó jòkó kó orí wò pé àà jẹ́mi náà dàbí lágbájá, èmi náà fẹ́ rí bí lágbájá. Àájogún tọ́ da ni tí ọ̀dà là á kẹ́yìn sí. Ògógóró tó ń mú ni o ò lè bọ́ ọmọ 60 ọdún tó èkó láyé. Lọ́ọ́ ra ẹran kọ́ ọ̀dà ògógóró sí ìwọ náà wo tí ó ṣẹlẹ̀ lára ẹran o dúró tì fúnra rẹ wá tú ògógóró lé lérí báyìí. Ìwọ wá mú sínú ìfun rẹ̀ ń rà èèmà, kídìní ń dààmú èèmà. Nígbà ọba yá ọkọ̀ọ̀kan máa wú ẹ̀kẹ́ yọ máa yọ. Àwọn òní mọ̀ wọ́n pé bros logoso ẹ ti rọ́bẹ̀ jẹ ẹ ti ń dán kọ̀ọ̀dán ń kú ni ọjọ́ fẹ́ kú nìyẹn.
فقم إن قيل حي على الصلاة.
Ẹ lẹ́kọ̀ọ́ ẹ Yorùbá ní Muhammad.
فقم إن قيل حي على الصلاة.
لا تحزن.
Ọmọ ìyá mi tó wá yín lónìí, ẹ jẹ́ n rí ọdẹ bí sí, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ n rí ọdẹ bí sí ọkùnrin yìí. Èyí sí ọkùnrin yìí, bàbá olùmọ̀ yìí, wọn náà jókòó máa gbọ́ wá sí i. Jókòó, wọ́n ló sì pè wá, ọmọlúwàbí sì ní fa. Ẹ̀hẹ́n, jókòó tó ọdẹ bí sí wa wọn. Wọ́n rántí bàbá wa Nakibul Ashraf.
Rahimahullah. Ìjọ tí ń ṣe wáàsí lọ́wọ́ tí ìyá tó bí ìyàwó gọ́fúnà Làwálì kú jọ náà, Làwálì bẹ́ gọ́fúnà, èmi ni wọ́n pè ní wọ́n ń ṣe wáàsí lọ́wọ́. Bàbá wa Nàkíbùlà Ṣìláfù wa dé. Ah, nígbà wọ́n dé, àwa tètè sọ máìkì lẹ́gbẹ̀ẹ́ aláwọ̀sá àlọ́ pàdé wọn, wọ́n ní ń gbọ́ Buhari, ń gbọ́ tó ti ń ṣe wáàsí. Mo ní ìṣe lọ́wọ́ náà, ẹ̀yin náà lẹ́jà ju máìkì lẹ̀. Wọ́n ní wáàsí náà ni mo wá gbọ́. Inú oòrùn tí mo jókòó ní bàbá wa Nàkíbùlà Ṣìláfù náà jókòó tì mí inú oòrùn. Gbogbo ẹni tí wọ́n ń ṣe wáàsí ti ń kọjá lọ, nǹkan ń ṣe ọ̀nà ọ̀rẹ́ ni sọ fún ọ ni. Ìyá 82 years ń bẹ ń ṣọ́ọ̀ṣì, wọ́n ń sá àtẹ́wọ́, òun náà ń sá bó ti rán mọ́. Fèrè sí sẹ́mi ò bàbá, mo gbójú sókè sí ẹ. Èrè wo ló tún kù fún ìyá 80?
لا تأزن.
Ọmọ ìyá mi ní bẹ́ẹ̀ ní ẹni nà. Ah, mo ṣe fẹ́ dáhùn dáadáa ni. Àwẹ̀ Èkó wà, ẹ má wọrí, yóò di 19 lónìí, ń lọ nù ní. Níjọ́ tó ti dé ní làwọn kan ti bá lọ, àwọn kan jẹ sàárì, wọ́n lọ gbàwẹ̀ nù sàárì, àwọn kan sínú, wọ́n lọ jẹ sàárì nù sàárì. Èmi àti ẹ kò sólú ẹnu ató lè pé wọ́n parí ẹ̀. Wọ́n fi ní ẹjẹ́ àgbà àwẹ̀ tá à ń gbà yìí bí ìgbà tá à ní gbà mí mọ́.
لا تحزن ورحمن ربك.
Mẹ́sẹ̀gì tí mo fẹ́ pàṣẹ fún yín nù ni, má bànújẹ́ mọ́, èsì tó ń bànújẹ́ wàrọ̀ bùkà yé.
والرحمن ربك.
Ọlọ́run ọba rẹ oníkẹ́ni, kò sọ pé nítorí tọ̀tẹ̀dọ̀ láti di ntọ́dà, kò sọ pé nítorí tí Dangote ti di ntọ́dà, kò sọ pé nítorí tí bàbá Tinubu ti di ntọ́dà kó wọn wá ní dá wa lóhùn. Ọmọ tó jòkó ni bóyá olówó nù láyé o, ó ti jókòó bóyá olówó nù nínú sẹ́ǹsì Ọlọ́run. Ẹ máa fi à ní iná ní ìjòkó kọ́dà bọ́ọ̀lù ti ń gbá ọ̀dà kìíní lọ́rọ̀ àfún ntẹ́yìn ọmọ wí nù bóyá olówó nù. Ọlọ́run ò yé orí ṣe, má bànújẹ́ mọ́.
فإن الله يدبر أمرك.
Ètò rẹ, ìṣẹ̀mí ayé rẹ, ọ̀lágbára lórí ẹ̀, àdúrà rẹ tiẹ̀. Bàbá wọ Ọlọ́run ò lè ráyé wá, bàbá wọ Ọlọ́run ò lè yọ ayé wá, bàbá wọ Ọlọ́run ò lè hàn láyé, bàbá wọ Ọlọ́run ò lè parẹ́ máyé. Òun ń dára lọ́dọ̀ tiẹ̀ ni. Ìwọ lọ́wọ́ á mú ètò wù ọlọ́mọ bẹ́ẹ̀ lọ́hùn. Àwọn ẹni Ọlọ́run tí ó sì bá wa sọ̀rọ̀ fọlọ́run wọ́n jòkó yìí. Àwọn ọmọ kan gájà wa lọ. Kí ló yí?
هو الذي خلقك ولن ينساك.
Ọ̀dẹ́bísí ọlọ́wọ́ abájúmọ̀rí ọmọ sìnkọ́ ọmọ kírun òun ẹ̀jẹ̀ mọ́sálásí ọmọ kú fọ́fọ́. Ìṣẹ́jú mélòó wọ́n fi ń kí i? Ẹ̀ láwọn asámú wa ni. Eléyìí ibú asámú bẹ́ẹ̀ Nàìjíríà. Eléyìí ibú asámú. Yọkọ̀ bẹ̀rẹ̀ fati àlebi tòótọ́ ìmáàmù náà ni o, ìmáàmù eléyìí ibú náà o. Òun náà ń gbèrè ìmáàmù o. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim. Àwọn sàábì rẹ̀ náà pé àmín Yasin Allahu akbar.
هو الذي خلقك لا ينساك.
Ìmáàmù alásámù ìṣẹ́jú 5 yìí gbogbo ásámù ó ti tó. Ìmáàmù sẹlẹ̀rì ire sì ni ọ́, sẹlẹ̀rì ire ni ọ́ níwájú Ọlọ́run. Ìwọ náà jọ́ọ̀jì ara rẹ, sẹlẹ̀rì ire ni ọ́ pẹ̀lú irú ásámù yìí. Ọwọ́ akúngélé tèrè ọdún ẹni gbogbo àwọn ọmọlúwa tí wọ́n ń kírun kí lọ́kà wọn. Àwọn tó yẹ pé ìdí ẹ̀nu wọn lọ́jọ́ ìwé ni wọn ò gbàwẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Alọ́ kan mú galaba ní haba lọ́sàn Ramadan. Ọ̀ràn tí Ọlọ́run ni. Ọlọ́run ayé ẹ̀jọ̀ mùsùlùmí lèmi náà. Wọ́n dẹ̀ kí ń lé àwa náà bọ́ ní ìjẹ́ sàárì, mo ní kò ní dáa fún ọ.
هو الذي خلقك ولا ينساك.
Ẹ̀yọ́ mọ̀ ìyàwó lọ́sọ̀dì, Ọlọ́run ọba òun lọ́ba. Gbogbo àkábá tẹ lọ kó kọ́lé òun nonsense. Gbogbo òkàkùsọ̀rin tó ń kí n bọ̀wọ́ kí tí wọ́n fi ń tàn òun nonsense. Bọ́ọ̀ bá lọ dì mọ́ transformer, òkàkùsọ̀rin tó fi sọ́wọ́n yóò sì máa wọ̀ ọ́nù, kò ní sọ pé ẹ bọ́ èmi kalẹ̀, ẹ bọ́ èmi kalẹ̀, ẹ jọ dì mọ́ ni. Ọlọ́run nìkan ni Ọlọ́run.
الله.
Bọ́ọ̀ bá ti ń wá nǹkan mi lọ́dọ̀ ẹlòmíì, o ti gbàgbé Ọlọ́run, Ọlọ́run ti bọ́ ọmọ ọlọ́wọ́ nù.
وتوكل على الله.
Lọ gbára lé Ọlọ́run, ọmọ ìyá mi tọ́wọ́ wá sí lónìí, lọ fara ti Ọlọ́run.
فلا
Bọ́ bá fara ti Ọlọ́run, àwọn bàbá wọ̀nyí wọ́n ní yóò sì tó yìí.
الله. فلا تتحدث عن أموالك أمام فقير.
Bọ́lọ̀ ń bá kí ọ tó o bá lówó, ọ̀nàbísí, bọ́lọ̀ ń bá kí ọ tó o bá lówó, má máa fowó ṣe fáà níwájú ẹni tí ò ní. Bí n bá ń banú jẹ́, ó jìyà rẹ̀. Ẹ wá wò ayé nísìnyí, ẹ bá ń lọ pátí, wọ́n wá gbé owó dání. Báwọn bàbá wọ̀nyí bá wá ń so igi, àwọn àlàrí Ọlọ́run tó ń jòkó wọ̀nyí, báwọn bá wá tó tébù tó ń so igi lẹ́yìn àlókìtà ọ̀. Àwọn abẹ́ so igi náà, ẹ lákùn sí ká so ó. Ìlérí ibú yẹn mọ̀dá wa lóhùn pé ẹ so ẹja. Kọ́lá wọn ní dìde. Wọ́n wá dé patí, àwọn àfa jòkó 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 tó ṣe pé àwọn àfa yìí náà wọ́n ń sin yín, bẹ́ẹ̀ bá kú tán àwọn náà wọ́n wá ń pè. Èyí tó ranjú kalẹ̀ nínú yín tá a máa ń tọ́lọ̀ tójú bọ̀, àwọn náà wọ́n pàdé ńgbà wọ́n bá ń wẹ̀. Èyí tó kákò tá a máa ń tán nà tí èyí kákò, àwọn náà wọ́n máa nà. Àwọn náà lẹ́ bá di sàárè. Àwọn náà lẹ́yìn wá tọ́jú yìí. Àwọn lẹ́yìn tọ́jú yìí. Lọ́gbára lé Ọlọ́run, Ọlọ́run sì tọ́.
وعن صحتك أمام عليل.
Má máa fi àlàáfíà rẹ ṣe fáàrí níwájú aláàárẹ̀. Ní bá ń wọ̀ báyìí, tómi báyìí bọ́ lójú ẹ̀ pé wọ́n lọ́hùn, ẹnìkan ló sì lálàáfíà yìí. Tí wọn náà fi ń ṣèyàn rẹ pé ẹ ẹ̀mí ọkùnrin márùn, mo lè gbé símẹ́ǹtì 10 mo sì wà á. Ọ pàdé Ọlọ́run bí ó ti dáa.
وعن قوتك أمام ضعيف.
Bọ́ ọ bá lágbára mọ́mọ́ àlàáfíà lákọ́kọ́ ju ewu agbára lọ́wọ́ kẹ́yìn. Bọ́ ọ bá lágbára má fi ṣe fáàrí níwájú ọ̀lẹ.
وعن سعادتك.
Eríire rẹ tọ́lọ̀ ní ojúlé ríire. Ibẹ̀ yìí bí mẹ́wàá lẹ́wà ládùúgbò tẹ́jọ́ kàwé, sukùl kan náà lẹ́lọ. Ọlọ́run bónọ́ọ̀sì wọ ni ìwọ nìkan lọ rọ́wọ́ mú láàrin wọn. Ọlọ́run ṣàánú rẹ ni. Bàbá wa rí bẹ́ẹ̀.
أمام تعيش.
Ẹni tí ò rí kan ṣe kan, tí ò rí ibì kan lọ, wọ́n sì fáàrí wájú ẹ̀. Torí pé tí wọn náà ní òun kò tí ì dálé.
الله.
Òyì lè tọrọ jẹ.
ولا عن حريتك أمام سجين.
Tọ́ ọ bá sì jọmọlúàbí, kì í ṣe kọ́ wá bọ́ ta lójú ẹni tó ẹsẹ̀ darí ẹ̀wọ̀n. Ọdún 17 wọ́n fún un, ó ti á dé, ìwà wa ń gbé Ọlọ́run mo dúpẹ́. À ń kọ́ bùkọ́dà àwọn òfin sí mi lọ́wọ́ rí. À má ṣe bẹ́ẹ̀. Bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀, ó lè mẹ́mí rẹ lọ.
الله. وعن أولادك أمام عقيم.
Bọ́ ọ bá bí máa má fọmọ ṣe fáàrí lójú àgàn. Ọkàn àgàn ó di ẹ bá ní mélòó ní ká panu wọn yìí bẹ́ẹ̀. Kéèyàn máa sọ pé mi ò bímọ. Ní wọ́n fa àwọn ọmọ bómi ba. Bàbá tọ́lọ̀ bá ní mélòó ní ká pa òun náà wá ní márùn náà ní ẹ fi kan lẹ̀ fún sẹ́rí ìfẹ́ kẹ́ pa gbogbo wọn sẹ́rí ẹ pa méjì kí wọ́n kún yányán. Sẹ́rà méjì yòókù kí wọ́n má rí náà kí wọ́n sì má gbọ́rọ̀ ẹ fi kan lẹ̀ fún.
ولا عن والدك أمام يتيم.
Má fi bàbá rẹ ṣe fáàrí gbogbo tọ́lọ̀ bá ṣe fún. Ìgbẹ́ ládùúgbò yìí kò sí dáàdì mi, má sọ bẹ́ẹ̀ níwájú ọmọ òrukàn. Wọ́n bí òun náà. Ànábì ní èmi ànábì ọmọ òrukàn ní mí. Ọmọ òrukàn tí máa ń bẹnu lé yín, ẹ tọ́jú ẹ, ẹ fà á mọ́ra. Bẹ́ẹ̀ bá tọ́jú ọmọ òrukàn tí tínú rẹ̀ bá bàjẹ́, ẹ dáná níwájú Ọlọ́run, kò ní bàbá mọ́, kò ní ìyá mọ́.
فجوه لا تحتمل المزيد.
Níta àfi ní ọba fi gbogbo ẹ̀ ṣe báyìí ni pé egbò tí ń dùn wọ́n kọ́mọ̀ tó wá kárì ànọ́dà egbò.
فزن كلامك.
Ọmọ ìyá mi tó bá fẹ́ sọ̀rọ̀ wọ́n wò wé ọ̀rọ̀ tó fẹ́ sọ wò wé rẹ̀ àyíká sọ̀rọ̀ gbà wò wé rẹ̀ wò. Bí n bá sọ sí kò ní dàdúgbò rú, bí n bá sọ sí kò ní fọ́ mọ́sálásí, bí n bá sọ sẹ́bí wa yóò ní bàjẹ́, ó wé rẹ̀ ni.
ومهلا لا تفرح.
Wà á máa hàn lẹ́nu. Ọláyẹ̀ yìí èkó ọlọ́wọ́n san yín lẹ́sẹ̀ pẹ̀lú àwẹ̀. Wà á máa hàn lẹ́nu.
تفرح.
Kọ́dà bàbá wa kí ó sọ lánàá rẹ́rìn, ẹ ti mọ bí mo fẹ́ yà sí ni ìwà ayà mọ́ ń gbà tẹ́ ti rẹ́rìn. Ẹ̀hìn.
ومهلا لا تفرح.
Ọmọ ìyá mi, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ṣe fáàrí, wọ́n ṣe fáàrí, wọ́n jẹ́ fáàrí ọ̀hán ọ́, wọ́n yọ̀ jù, wọ́n yọ̀ jù. Ọ̀sán la wà yìí, ìjọ ṣẹlẹ̀ lálẹ́, Ọlọ́run nìkan ló yé.
الله.
Àwọn kan náwó lọ́wọ́ nísìnyí, ọ̀dẹ́bísí, wàláyé wọ́n tọrọ jẹ gbẹ̀yìn ayé ni. Àwọn kan sì ń tọrọ lọ́wọ́ nísìnyí, ń bẹ nínú àwọn ọmọ bá ní àtọrọ ni sọ́mọ pé aa mo rí ẹ, mo rówó, Ọlọ́run máa jẹun láàárọ̀ yìí. Ó lè ṣe pé bílíọ̀nìyà ni, Ọlọ́run kèéyá ni, bọ́bá yá, Ọlọ́run mọ bí ó ti ṣe tí ó dòlówó.
الله. يقول الإمام مالك.
Ibi tí ti ṣàdúrà ló dé ni.
رحمك الله.
Ìmáàmù Máàlìkì, Ọlọ́run alálùbáríkà rẹ̀, òun lọ́wọ́ wíwá yìí.
جاءني ملك الموت في يوم.
Ẹ̀yin alásàlátù, lágbára Ọlọ́run, kọ́dà bẹ́ẹ̀ bá dúró rẹ̀ yín tí ì la àsàlátù, ẹ ṣe wá sí kẹ́yìn ó sì ríire lára ẹ̀. Ah, màmá bá sì máa ká lọ, àkín lò ju wákàtí 2 náà lọ. Wákàtí 2 náà ni àfàwọn afáwádìí ń kọ́ wa dáadáa. Ẹ pè wọ́n, ẹjẹ́ àsàlátù yìí ó kún, ìwọ náà jagun sójú ọ̀nà Ọlọ́run nu. Ó yàtọ̀ sẹ́gbẹ́ àwọn ìyá mi, àwọn ìyá mi oní yúnífọ́ọ̀mù, àwọn ìyá wọn ní yúnífọ́ọ̀mù, àwọn múndíá náà ti jọ ìwọ̀n nísìnyí. Táwọn múndíá tiẹ̀ wá lé ju tàwọn ìyá mi lọ, tọ́lá àwọn ìyá mi kò ṣe egun tí wọ́n èsì eré pamọ́. Àmọ́ àwọn ọmọ múndíá lékanlékan, ìyàwó ẹlòmíì tó gbé sílé wà láyà jẹ́ ni, ọkọ ò sì lè mà. So tó o bá ń sọ̀rọ̀ tó o ha nù lé, yóò máa wọ báyìí, ó sì ti mọ̀ fún ọ. Máa ní ẹsẹ̀ dáàdi ẹ, mo tọrọ ẹ ní mo lè sanwó orí ẹ. Tó o bá ń sọ bẹ́ẹ̀ sóbìnrin, tóbìnrin bá ń ṣe báyìí, tó ń wí gbogbo ẹ̀, tó ń hó náà, tóbìnrin ń wọ̀ báyìí. Bọ́ọ̀ bá nílẹ̀ aká rọra dìde ńlẹ̀, yá kíkì ọkọ̀ rẹ ọjáde, má sọ kankan mọ́, torí wò tí ń wọ̀ ọ́ ni ó pín sí ọ̀nà yìí gba pé ọ́ mi bá ní ń pa ọ́ nísìnyí, ta ni ó ṣe bàbá àwọn ọmọ yìí? Obìnrin ló fi ń ṣe báyìí, lọ ń fọwọ́ sọ̀yà wájú obìnrin, kí ló ń ṣe gan? Ah, obìnrin gbogbo téèyàn fi ṣe nǹkan bẹ lọ́dọ̀ wọn. Bàbá tí ọba ṣe yóò lówó tí ọ̀sán yìí tí ọ̀sán fún bàbá bẹ́ẹ̀ nísìnyí. Bàbá náà mọ̀ pé ibi ilẹ̀ gbogbo ẹ̀ ní wọ́n ṣe sájẹ̀ ń débi tí mo ní mo fẹ́ dé, ebi kí n pa náà ní ó jẹ ṣẹ́ ń gbọ́ nǹkan ẹ wo bàbá tí ó sóògùn ní tí òjò oògùn tiwọn náà lálùbáríkà máláyé nù. Àfa.
جاءني ملك الموت في يوم.
Bàbá wa àgbà eléyìí gbogbo ráàtì bí nílùú Òṣòdì, ọlọ́njà rí yín pẹ́ ẹ̀rí wọ́n sì ráyé lò nígbà wọn ò jẹjẹ kújẹ ẹ̀rí wọ́n dúró dáadáa, eyín pé lẹ́nu wọn, ọ̀dọ́ mi gẹ̀ eyín ò pé lẹ́nu ẹ̀ níbi ìkúùkù bí à ń fìdí ìbọn gbára ẹni lẹ́nu. Náà.
جاءني ملك الموت.
Ẹ wá farabalẹ̀ dáadáa. Imam Malik ní màláíkà tá a fi tì sára máa pààyàn ọwọ́ abàmì.
وأنا نائم.
Àbẹ́mi Ìmáàmù Málíkì, mo sùn gbà mí.
فسألت كم بقي لي من عمري.
Lójú oorun yẹn náà, ọ̀dọ́bísí, Imam Málíkì ní ìwọ̀n bílẹ̀rì ń bí mọ̀lágbèrè mọ́ mo ní dákun, ọdún mélòó ló kù tí ń lò láyé?
فرد علي ملك الموت وأشار بكف يدي خمسة.
Ee. A mọ̀lágbèrè mọ́ tó ní sẹ́yìn tó kù tó lò láyé, àwa sọ̀rọ̀ báyìí sí tó kù tó lò náà ni. Fa àṣàrà káfíhì yàdí
بكف خمسة.
Tó kù tó lò láyé náà ni.
فاستيقظت من نومي.
Wọ́n ní first time customer Naomi ló ń bá tajú ohun tó ń sùn lè ló ń bá jajú wà.
ولم
Ojú là bàbá.
ولم أعرف 5 سنين.
Ó ní ń ọmọ bọ́yá ọdún 4, ọdún 5 ní wí ni.
أم 5 أشهر.
Ìmọ̀ bóyá oṣù 5 ní wí ni.
أم 5 أسابيع.
Ìmọ̀ bóyá ọ̀sẹ̀ 5 ní wí ni.
أم 5 أيام.
Bóyá ọjọ́ 5 ní wí ni, kò yé mi.
فأصبحت في حيرة من أمري.
Ee.
فذهبت إلى ابن سيرين.
Àwọn ni mo dààmú pẹ̀lú ọ̀rọ̀ yẹn, ó sì ká báyìí sí mi. Ah, èwo lọ́wọ́ á jẹ́ mẹ́? Ó ní mo wá lọ ọ̀dọ̀ àfa.
إلى ابن سيرين.
Ọ̀dọ̀ àfa Sèyí ni mo wá lọ ọ̀dọ̀ ẹ̀.
مفسر الأعلام في عصره.
Ẹni tó ti gbóhùn ní máa fọ́ àlá sí wẹ́wẹ́ nígbà tiẹ̀ fi àsìrí nígbà tiẹ̀ kò sí bàlá ti tó yóò tù.
وقلت له.
Ẹ̀ ń wá ń sọ fáfá.
ما رأيت في منامي.
Ní tí mo rí lójú oorun mi mo wá sọ fún.
ولكن أشار لي بكف يدي.
Kí ló rí?
ولكن أشار لي.
Ẹ àṣàrà nítorí òun kò tí ì kéwú tán ó ẹni tí ó tu ò tí ì sọ tí ó tu.
ولكن أشار لي بكف يدي.
Báwo nígbà tó ń wá bí ọlọ́wà náwó sí òun ọwọ́ lè júwe fún un pé tó kù tó ń wọlò láyé ni.
ولم أدري.
Àmọ́ ìwà mọ̀.
5 سنين.
Sọdún 5 lókùn tí ń lò.
أم 5 شهور.
Sọ́sù 5 lókùn tí ń lò ní.
أم 5 أسابيع.
Ṣé ọ̀sẹ̀ 5 lókùn tí ń lò ní?
أم 5 أيام.
Ṣéjọ́ 5 lókùn tí ń lò ní? Ìmọ̀.
فقال له العلامة.
Àfàgbà àfàgbà àfàwà sọ fún.
إن ملك الموت.
Bàbá Akéwùsọ̀lá ọlọ́jà rí yín gbẹ ó ní òórí màlákòlì máa ó tutọ́ wà wọn.
يقول لك.
Ń sọ̀rọ̀ fún ọ ní tí ń wí náà ní pé.
أنها.
Gbogbo ẹni tí ń bẹ ń bí bọ́ọ̀ bá ń kírun rẹ máa kí bí ìgbà tó ní kí mi mà ìbẹ̀rù Ọlọ́run ní jẹ́ báwọn gbogbo ẹni àwọn kéwú tí ẹni tara kéyìí tí ọba sí bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ báàtì òfò ní kéwú náà téèyàn bá ti bẹ̀rù Ọlọ́run lérí tókè òfò ní.
الله.
Àwọn abala jókòó ṣe yìí wọn ò gérí èèyàn rí. Wáàgì ẹlòmíín tó wá gbé pólí báàgì ọlọ́dọ̀ ìyá alágbo ní àwọn ọjà tí wọ́n ti ń rà á nítorí fẹ́ rà lágbára ọkọ̀ọ̀kọ̀ wá ń wò wọ́n báyìí ẹ lẹ́wọ̀n mọ́ sẹ́ta ẹ ní ìyá kékeré ni ẹ ní ẹsẹ̀ ọ̀tún abuké a kí ló fẹ́ fi ṣe èèyàn bíi tiẹ̀ so ní tó fi di iwájú Ọlọ́run ni.
الله.
Níbi abáyédé nìyí bẹ́ẹ̀ bá rólówó kan ẹ tọrọ tiyín ni o pé wọ́n Ọlọ́run ṣe tèmi fún mi bẹ́ẹ̀ rọ́rọ́ ńlá kan ẹ tọrọ tiyín ni o bẹ́ẹ̀ bá wò sàlẹ̀ ọrọ̀ ẹlòmíì ó ní yéè bó lélẹ́ yóò ṣe bá Ọlọ́run.
الله. أن هذا السؤال.
Kí ló wí? Kí ló wí tí ń bọ́ síwájú báwọn?
من بين خمسة أسئال لا يعلمها إلا الله.
Ó ní ìbéèrè yìí ìbéèrè tó béèrè ni bẹ́ẹ̀ ni tó bí ọ̀hún bí òun náà ṣe mọ̀ kò sẹ́ni ó mọ̀ kò sẹ́ni ó yé illallah àfọlọ́hún èèyàn sì ká báyìí. Ah. Ọdún 5 wá ni, oṣù 5 wá ni, ọ̀sẹ̀ 5 wá ni, àbójọ́ 5 wá ni, àwa mà.
إن الله عنده
Ntọ́ wa fẹ́ dáhùn.
إن الله عنده علم الساعة.
Ẹ̀yin ìlú wa Òṣòdì Ọ̀dẹ́bísí Ọlọ́run nìkan lọ́mọjọ́ tálíkì àmọ́ òde àmọ́ àwọn àgbàlagbà níjọ́ Jímọ̀ ní ọ̀sẹ̀lẹ̀. Èyí ni pé bàbá kí Jímọ̀ tán tàbá kí Jímọ̀ tán ẹ̀rí táwọn àbáyọ máa kíyàn ẹ̀ bá rí ká Jímọ̀ o kò ṣẹlẹ̀ mọ́jọ́ òun ni.
الله.
Àmọ́ kò yí àwọn míì àtàṣùbà ní pé ẹ bá rí ká Jímọ̀ tè ní o. Àwọn bàbá àwọn àgbàlagbà láàárọ̀ Jímọ̀ wọn ò ní kíyàn pé ẹ bá rí ká Jímọ̀ wọn ní ẹ kú ewu Jímọ̀ o ẹ kú ewu Jímọ̀ o tọ́ra àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀. Bọ́ọ̀ bá ń jó ọkọ̀ tó ọmọ tó mọ ọkọ̀ rẹ ọ̀dẹ̀ ní ọ́ tó pe ààrẹ mùsùlùmí ó kọ̀ jẹ́ jíjẹ́ Fatima Sara Batili erìrì ọ̀dà sọ wá mọ̀ tó mọ̀ ẹ́. Kí ló kọ́ jẹ́ Buhari Musa sọ wá mọ̀ tó mọ̀ Buhari bọ́ọ̀ bá ti mọ̀ ọ̀dẹ̀ ní ọ́.
إن الله عنده علم الساعة.
Ìjọ tí wọ́n dojú ayé dé tí ò ní jáyé mọ́ àti tó kónú. Ìmọ̀ rẹ̀ ọ̀dọ̀ mi lọ́wọ́.
وينزل الغيث.
Òjò tó sún tí ń ṣe gbùrùm, Ọlọ́run máa fi kọ̀ọ̀kan hàn wá. Yóò ti sú kọ́dà ẹlòmíì wà pátí pé ọ̀gbọ́n èmi lọlé ẹ tójó yìí bá bẹ́ kò sì ní rọ̀ mọ́.
ويعلم ما في الأرحام.
N ti ń bẹnu aláboyún, wọn kí o ṣe scan, ẹ máa lọ mú mi máa ṣe scan. N ti ń bẹnu aláboyún, èmi Ọlọ́run ni mo mọ̀. Kí ni ó bì? Sáríjó kan lé ní òbí, àríjó kan lé sáròdè yọ̀ ní òbí, òde ní bíi ti wèrè. Èmi mo máa ń jẹ́ òbí.
وما تدري نفس ماذا تكسب غدا.
Kí ni ó ṣẹlẹ̀ lọ́la? Yóò ṣe lọ́la, kí ni ó ṣe lọ́la, kí ni ó ṣẹlẹ̀ lọ́la? Ẹnìkan ọmọ ẹ̀yìn ìlú wa Òṣòdì.
وما تدري نفس بأي أرض تموت.
Adébísí ẹlẹ́karùn-ún nìyẹn. Wa ma tadri nafsun bi ayyi ardin Tamut.
تموت.
Kò sí ẹ̀mí kan tó lè sọ pé ibi tí màá kú sí ni.
فلا تفخر بخير الله.
Ẹ̀yin jẹ́ mẹ́jẹ̀ ń ṣàdúrà. Ọlọ́run kọ́ wọlé ìṣirò ara rẹ̀. Gẹ́gẹ́ bí àfa wa àṣà.